Ẹ káàárọ̀. Mo kí gbogbo àwa tí a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí à ń ṣe akitiyan, tí à ń gbé jáde, tá à ń fi tó wà nínú wa, ẹ̀dùn ọkàn wa tá a fi hàn wípé a fẹ́ kí ilẹ̀ Yorùbá ó gba òmìnira. A fẹ́ kí ilẹ̀ Yorùbá ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí ó lámìlaka nínú ayé. A fẹ́ kí ìran Yorùbá ká bọ́ nínú gbogbo wàhálà hílàhílo tí à ń bá bọ̀ látẹ̀yìn, kó wá jẹ́ wípé a dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, kó jẹ́ wípé ìran Yorùbá nìkan sọ ló wà ńbẹ̀, tí kò ní gbé èdè míì, ẹ̀yà míì sínú rárá, tó jẹ́ pé àwa Yorùbá, àwa lára wa, àwa nìkan sọ ńlá wà ní orílẹ̀-èdè yẹn. Ẹ rí i pé ó dùn gbọ́ létí, ó dẹ̀ dùn wò. Bẹ́ẹ̀ ni ẹ rí i pé àníyàn wa, èrò ọkàn wa láti gbé ètò yìí sílẹ̀, ẹ rí i pé ìbámu pẹ̀lú ìfẹ́ Ọlọ́run ni. Ìwà ń jẹ́ wípé Ọlọ́run gangan ni ló gbé ètò yìí kalẹ̀. Ọlọ́run gangan ni ló gbé ètò kalẹ̀, ló dẹ̀ gbé lé àwọn aṣíwájú wa lọ́wọ́. Lára wọn ni bàbá wa Professor Banji Akíntóyè àtàwọn professors tó kù lọ. Lára wọn ni bàbá wa olóyè Dr. Sunday Igboho. Lára wọn ni bàbá wa Koiki Media. Then láyé ìgbà tí Yorùbá Nation kọ́kọ́ bẹ̀rẹ̀, tèmi kọ́ mọ̀ sí ngbà yẹn o, à ń pe ẹnìkan náà ní Awíkonko. Mo jọ máa ń rí wọn papọ̀, wọ́n jọ bẹ̀rẹ̀ Yorùbá Nation táàmù tèmi mọ̀ wọ́n yẹn. A dẹ̀ rí i pé bí wọ́n ṣe bẹ̀rẹ̀, àníyàn rere ni ló wà ní ọkàn gbogbo wọn, èrò rere ni ló wà lọ́kàn wọn, ìrìn rere dẹ̀ ní gbogbo wọn rìn, ọ̀rọ̀ rere ló ń jáde lẹ́nu gbogbo wọn. Ló mú kí àwa táwa náà wá rí sí tá a gbọ́ tá a rí wọn pé ètò yìí a gbọ́dọ̀ wó níran. Ètò tí wọ́n gbé kalẹ̀ yìí kìí ṣe àwọn nìkan ni wọ́n ní, gbogbo ìran Yorùbá pátápátá látòkè délẹ̀ lórí ilẹ̀ Nàìjíríà yìí ńlá ní. A dẹ̀ gbọ́dọ̀ gbárùkù tì ní gbogbo ọ̀nà, a gbọ́dọ̀ dúró tì ní gbogbo ọ̀nà, a gbọ́dọ̀ sa agbára wa, gbogbo làákàyè tọ́lọ́run bá fún oníkálukú, agbára tọ́lọ́run bá fún oníkálukú, ìmọ̀ tọ́lọ́run bá fún oníkálukú, kájọ lò ó lórí wípé kí Yorùbá Nation, ìgbà òmìnira ilẹ̀ Yorùbá kó dúró láì ní sógun, láì ní sí ogun rárá, láì ní sí wàhálà, láì ní sí fìtínà, láì ní sí wàhálà kankan pé ó mú àròyé dání. Ká gbà nílànà kájọ jókòó rántébù, ká pín gàrí kó ní kálukú kó bá tiẹ̀ lọ. Tí wàá fi ń yé wa wípé orílẹ̀-èdè Yorùbá yóò dá dúró gẹ́gẹ́ bí Yorùbá Nation, àwọn tìyókù náà bá tiwọn lọ, òǹkàlùkù wà ráàyè mójútóra wọn dáadáa lójú pálí, tí ò ní sínú wípé gbẹ́mi sí omi ò tó, àròyé àgbọ́rawáyé nínú àgbọ́rawáyé lọ́la, tí ó wà dínkù, tí ó tiẹ̀ parí pátápátá. Ò ní àníyàn tí mo lérò pé wọ́n fi gbé kalẹ̀. Bẹ́ẹ̀ náà mo dẹ̀ rí ìrìn wọn dì sí yìí náà, bẹ́ẹ̀ náà lórí. A rí wípé gbogbo rálì, gbogbo ìpolongo, gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé láti wípé àwọn ọmọ Yorùbá dá dúró, ẹ rí i pé ọwọ́ ẹ̀rọ ní gbogbo ẹ̀ bá dé, ìdẹ̀rùn ní gbogbo ẹ̀ bá dé. Kò sí ń tọ́jọ́ mọ́ àléébù kankan tá a lè tọ́ka sí àwa tá à ń sọ̀rọ̀ lórí rẹ̀, tá a lè tọ́ka sí gbogbo rálì ìpolongo wípé Yorùbá Nation fẹ́ dúró o, a fẹ́ dá sílẹ̀ o, tá a lè tọ́ka sí wípé wọ́n ń dà lúrú tàbí wọ́n ń bàlújẹ́ tàbí wọ́n ń tẹ òfin ìjọba mọ́lẹ̀. Kò sí kankan tí ó jọ. Ọlọ́run á máa wà pẹ̀lú wa. Kí n tó tẹ̀síwájú, mo kí gbogbo àwọn bàbá wa pátápátá, àwọn bàbá wa orí adé ọ̀run lẹ̀kẹ̀ ọbẹ̀ látòrí bàbá wa Ọ̀nìrìṣà, bàbá wa Ọ̀nìrìṣà Ọ̀jájá ti Ilé-Ifẹ̀.
Káàkiri gbogbo àwọn ọba tó kù pátápátá nílẹ̀ Yorùbá, mo kí n wípé kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, mo sí fìlà fẹ́yìn orí adé, mo tẹríba fẹ́yìn orí adé. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní dàrú mọ́ yín lọ́wọ́. Gbámi sí omi ò tó kò ní ṣẹlẹ̀, a ò ní rógun ẹ̀sìn, a ò ní rógun abẹ́lé, ogun ta ò ní jà wá. Dẹ̀ èròǹgbà wa láti fi jẹ́ wípé ilẹ̀ Yorùbá dá dúró, a dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiwa náà bá wa mú ṣẹ, á dẹ̀ gbàdúrà wa tí ó wàá jẹ́ pé ọ̀nà tí ó gbà wáyé ọ̀nà rọrùn, ọ̀nà àlàáfíà ni, láì ní sógun, láì ní sí wàhálà, láì ní sí fìtínà. Gẹ́gẹ́ bí ẹ̀yin olólùfẹ́ tẹ́tí máa ń pè ní gbogbo ìgbà, tẹ́ máa ń dààmú mi, èmi náà ti wá fi sọ́kàn báyìí. Ọlọ́run kó jẹ́ kí n máa rántí bá ti ń ṣe fídíò mi ò sábà rántí bọ̀, ìpè yẹn náà ló máa mú mi rántí. Àwa tá a jẹ́ tuntun tí a ṣẹ̀ sálábàápàdé fídíò mi, àwa olóríire tá a ti ń wo fídíò mi bọ̀ látẹ̀yìn, tá a ti subscribe, tẹ́ ń pè mí pé ẹ ò mọ bẹ́ẹ̀ ṣe subscribe, ẹ jẹ́ ká tún tún àlàyé ṣe fúnra wa ní pápápá kó má fi dá ètò dúró. Fíìmù tá à ń wò yìí gangan, ẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún. A rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká ra fi ká tẹ̀ lórí, yóò wá paradà, yóò di subscribed, yóò gbé di sẹ́yìn, yóò di SUBSCRIBED. Lẹ́yìn dín yẹn yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn á paradà wá da aago mẹ́ta, á tò wá látòkè wá sísàlẹ̀ lọ́wọ́ ọ̀tún fóònù yín. Èyí tó wà lókè pátápátá, ẹ jẹ́ ká ra fìkà tẹ̀. Ìyẹn nípa ti gba notification yẹn. Ní kété táwọn fọ́nrán bá ti ń jáde, tí live ń jáde, tí short ń jáde sórí YouTube látòrí Master BCM TV, ọ̀dọ̀ yín ní ọ̀kọ̀ máa balẹ̀ sí. Ẹ̀yin gangan lẹ́ọ̀kọ̀ọ̀kọ̀ máa rí wò, ọ̀dọ̀ yín ní ọ̀kọ̀ọ̀kọ̀ máa dé. Ìyẹn ni àǹfààní tọ́kọ́ wà ń bẹ̀ dẹ́ ọ̀fẹ́ ló bá dé. Subscribe àti wá subscribe yẹn túmọ̀ sí wípé a ráyè padà sẹ́yìn gbogbo àwọn fídíò tá a ti ṣe látìgbà tí channel yìí ti bẹ̀rẹ̀ tó fi dé ibi tá a wà yìí. Láti wá máa ń pariwo, láfi máa ń forúkọ Ọlọ́run ọba bẹ̀ wá. Àwa tá a jẹ́ mùsùlùmí, àfi ànábì Muhammad sallallahu alaihi wasallam mo fi bẹ̀ yín. Àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì, mo fi Jesus Christ mo fi bẹ̀ wá. Gba tá a jẹ́ oníṣẹ̀ṣe, mo fi Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún mo fi bẹ̀ wá. Àwa tá a bá ti subscribe, ti tóbi Ọlọ́run ọba mo fi bẹ̀ gbogbo ẹ̀dá kan, jẹ́ ká subscribe nísìnyí mo ṣe ṣàlàyé yẹn. Káwá tá a bá wá wo fídíò yìí tán, ká dẹ̀ mọ́ gbàgbé ká tẹ notification bell tí mo sọ yẹn, èyí tó wà lókè rẹ̀ pátápátá yẹn. Tá a bá wá wo fídíò yìí tán, tá a farabalẹ̀ wo, àwa àròpọ̀ agbádùn rẹ̀ ni, àròpọ̀ yé wa tó ni, ó yé wa lóòótọ́. Ṣùgbọ́n ká wá wo àwọn fídíò tá a ṣe ká tó ṣe léyìí, àwọn fídíò tá a ṣe ká tó ṣe léyìí, ká tó ṣe léyìí, ká tó ṣe léyìí, ká tó ṣe léyìí, ká wá wò lọ sẹ́yìn gbáà, a wá rí i wípé a ó rẹ̀ kọ̀ọ̀kan ń bẹ̀ ata tó gbogbo wọn yọ̀ọ́dùn wọn. Ó wá jẹ́ pé sísẹ̀ ń tẹ̀lé ìlànà àwọn fídíò yìí bọ̀, ó so mọ́ra wọn ni. Tẹ́ bá wá wò ó, dìmọ́ tẹ́ ṣe ń wò lọ sẹ́yìn ńlọrọ̀ ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan máa yé yín ná. Àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé fídíò tuntun tẹ́ wò yẹn yóò máa yé yín, ìtumọ̀ rẹ̀ ó wà tún máa yé yín sí dáadáa bẹ́ẹ̀ bá ṣe ń wọ àwọn fíìmù yẹn lọ. Á tún á máa rí àwọn àṣírí ọ̀rọ̀ tí ń lọ nílẹ̀ Yorùbá. Ibo la ti ń bá bọ̀, ibo la bá dé, ibo la tún dojú kọ. Ẹwà rí yẹn sìn yóò wá máa yé wa. Ìdí nìyẹn tá a máa fi ń bẹ̀ wá. Èyàn kì í bẹ̀yàn wo fídíò, èyàn kì í bẹ̀yàn pé subscribe, máa gbọ́dọ̀ bẹ̀ yín, torí pé n tí ó mú àǹfààní wípé káyètè bọ́ lẹ́nu làásìgbò tá a wà yìí. Gbẹ́mi sí omi òtó tí ń lọ nílẹ̀ jẹ́ ń pa wá ń pakúpa, tí wọn ò jẹ́ káwọn àgbẹ̀ wa kí wọ́n róko lọ mọ́, ká róko dá tìbí ń pa gbogbo wa yìí. Ntí ó jẹ́ ká tètè bọ́ ń bẹ́ẹ̀ nìyẹn. Tá a bá subscribe, àwọn fídíò tí máa ń jáde á máa rí wò, á lè máa comment, á tún máa bá wa share rẹ̀ jáde. Gbogbo ẹ̀yin tí a bá ń share rẹ̀ jáde, ilé yín ọ̀nà yín kò ní bàjẹ́, ìjẹ̀mímú yín kò ní nira, àmì àṣẹ yóò dáa fún gbogbo wa. Ká padà sí orí ètò. Ẹ rí i pé ètò Yorùbá Nation bí mo ti ń ṣàlàyé yìí, ètò tó dáa ni, ètò tó dáa gbáà ni, ètò alálùbáríkà ni, ètò tó jẹ́ wípé ìfọwọ́sí Ọlọ́run, ìmọ̀sí Ọlọ́run ni. Àwọn tó wá gbé ètò yìí kalẹ̀ nígbà yẹn, ẹ rí i pé wọ́n ń pe ẹnìkan ní Awíkonko, ọ̀gá ni nínú àwọn Yorùbá Nation nígbà yẹn, ọ̀gá ni. Àwọn tí à ń wí yọ mímí rárá o, wọn wo fídíò mi, but àwa ń wo fídíò wọn. Bàbá wa Professor Banji Akíntóyè, bàbá wa Olóyè Sunday Igboho, bàbá wa Koiki Media, oríṣiríṣi àti bẹ́ẹ̀ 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 lọ. So a máa ń rí wọn papọ̀, Awíkonko yìí náà máa ń rí wọn papọ̀ nígbà yẹn lórí fídíò tẹ́jọ́ máa ń travel káàkiri. Ṣùgbọ́n tó yà mí lẹ́nu nígbà yẹn ni wípé mo kàn sàdédé rí fídíò kan táìmì yẹn tí Awíkonko pa òwe mẹ́nìkan.
Wípé owó kan táwọn èèyàn dá, kinní kan táwọn èèyàn dá, kẹ́nìyàn wá ṣe àkáǹtì. So wọ́n ń pòwe yẹn bọ́, ọkàn mi wá ń lọ sọ́dọ̀ ẹnìkan wípé ìṣeéṣe kó jẹ́ ẹni tí mò ń ro kàn yẹn ni, ìṣeéṣe kó má jẹ́ ẹni yẹn. Mo wá wo fídíò yẹn látòkè délẹ̀. So fídíò yẹn túmọ̀ sí wípé owó tó wọlé, ẹnìyẹn gbọ́dọ̀ ṣàkáǹtì, ẹnìyẹn gbọ́dọ̀ ṣe àkáǹtì. So ẹnìyẹn ọ̀kàn lè máa gba owó kankan gbà sọ́dọ̀ kó má sí pé àkáǹtì wà, pé gbogbo ilé gbọ́dọ̀ mọ̀, pé kẹ́nìyàn ó fèsì kó sọ̀rọ̀ lé lórí. Tẹ́nìyàn ọba wá sọ̀rọ̀ lé lórí o, a jẹ́ pé wọ́n tún máa bá ọ̀rọ̀ lọ, àwọn ọmọ tó àṣírí tọ́tọ́ wà ń bẹ̀. Ìyẹn fídíò tí mo rí gbà ti pẹ́ gan, ó ti pẹ́ gan. Ibẹ̀ làyà ti kọ́kọ́ kà mí wípé kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Ṣé ètò Yorùbá Nation yìí wọ́n gbé kalẹ̀ pé ká fi pawó kí wọ́n máa pín ni? Ṣé ká fi pawó kí wọ́n máa kún mọ́ra wọn lọ́wọ́ ni? Àárín yẹn mò ń rò lọ́kàn. Tó kò wá pẹ́ ńgbà yẹn, kò jọ́kejọ́ kẹta lọ, fídíò kan náà tó jáde tó jẹ́ ti bàbá wa Koiki Media. Làwọn wá tọrọ àforíjìn, wọ́n respect Awíkonko, wọ́n wá ṣàlàyé àwọn ọ̀rọ̀ wípé à ń sọ wípé a fẹ́ gba òmìnira, adáwọlé pa a fẹ́ gba òmìnira. Ibẹ̀ làsí bí fídíò bàbá Koiki Media, ibẹ̀ làsí ní tí wàá tú sí mi lọ́wọ́ o. Mo ti wá àwọn fídíò yìí, mi ò rí wọn ni, torí pé wọ́n ti ṣe fídíò tọ́pọ̀tọ́pọ̀ lẹ́yìn rẹ̀. Mo wá àwọn fídíò méjèèjì, mi get wọn, but ntọ́sẹ̀lẹ̀ ńbẹ̀ ni mo sọ fún yẹn. So bàbá Koiki Media wá ń ṣàlàyé wípé à ń gbìyànjú wípé àwọn ọmọ Yorùbá a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, a fẹ́ ya kúrò nínú orílẹ̀-èdè yìí wọ́rọ́wọ́, láìsí wàhálà, láìsí fìtínà, ní rọrùn. Àwọn tá a dẹ̀ fẹ́ kúrò lọ́dọ̀ wọn, ìbáwọn ti ń fojú wò ó, kò wú àwọn káwọn kúrò, kò wú náà Yorùbá kó kúrò lábẹ́ wọn, ká sì wà lóko ẹrú náà ni. Àwa la fẹ́ dá iléeṣẹ́ rédíò kalẹ̀ tí ó máa jẹ́ agbẹnusọ fún àwọn ọmọ Yorùbá tá a fẹ́ ya kúrò lórílẹ̀‐èdè yìí. Pé ṣó wá rọrùn, ṣé ó rọrùn kí orílẹ̀‐èdè yìí gangan kún ó fún wa ní license, kún ó fún wa ní license iléeṣẹ́ rédíò? Tó rọrùn kún ó fún wa? Ẹ̀wà rí yẹn sí báyìí pé a fẹ́ báyàn, a fẹ́ pín gàrí pẹ̀lú ẹni yẹn, a fẹ́ bá wọn dòwò pọ̀ mọ́, ká ya kúrò. A sì mọ bórílẹ̀‐èdè yìí ṣe rí, a mọ bí ìwà àwọn aṣíwájú wa yìí ṣe rí, èrò ọkàn wọn a mọ̀ ní tí wọ́n lè túwọ̀, tí wọ́n lè túwò. Tá a bá tẹnubọ̀, àmọ́ rí díẹ̀díẹ̀ sọ nínú ẹ̀. Sọ wá ṣeéṣe kún ó fún wa ní, ó ṣeéṣe kún wá fún wa ní láńsẹ̀sì rédíò. Àwọn rò kan pé kò lè possible o, kò lè ṣe. Ìyẹn jẹ́ ní tí bàbá wa Koiki Media tí wọ́n sọ nígbà yẹn wípé kó wà ní ẹ̀yìn ìlú, that is the best way. Then Awíkonko bẹ́ẹ̀ ń bá wọn dúró ń dúró wípé owó yẹn kún ó kó kalẹ̀, kún á ṣàkáǹtì ẹ̀. Ibi àkáǹtì ibẹ̀ mi ṣe ń rò ń gbà yẹn, ó fẹ́ dàbí ẹni wípé bóyá kún ó sa, kún ó pín mọ́ra wọn lọ́wọ́. Then bàbá Koiki Media, àwọn stand lórí wípé n tí ó fẹ́ ṣẹlẹ̀ yẹn, táwọn fẹ́ fi ṣe yẹn ni kún ó fi ṣe bọ̀, kò lè dúró Nàìjíríà yìí. Ibi tí mo gbọ́ ọmọ táìmù yẹn nìyẹn tí mi fi gbọ́ nǹkan kan mọ́ ní orí rẹ̀. Mo ń padà bọ̀ wá ká tún wá tẹ̀síwájú. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bí mo ti wá ń bá a lọ, ibẹ̀ lára ti ń fu mí ní táìmù yẹn, ibẹ̀ lára ti ń fu mí wípé ibo lọ̀rọ̀ yìí fẹ́ máa lọ yìí. Tó bá ti di wípé láàrin gbogbo ẹgbẹ́ pátápátá, tí èsì èèyàn 100, tí èsì èèyàn 500, tí èsì èèyàn 1,000 ló wà ń bẹ̀, tọ́lẹ̀ jẹ́ wípé àníyàn ẹgbẹ́ gangan pé iléeṣẹ́ rédíò fẹ́ dúró o, tí ó máa jà fún òmìnira ilẹ̀ Yorùbá, ìyẹn Yorùbá Nation, tí wọ́n dẹ̀ pe ìpè lórí ẹ̀, tí wọ́n ń pè àwọn ọmọ wa, àwọn èèyàn wa tó wà lórí Nàìjíríà yìí, àwọn tó wà ní diaspora, tí wọ́n dẹ̀ ń dáwó jọ síbẹ̀, tó wá jẹ́ pé ẹnìkan péré ni ló dìde sókè wípé wọ́n gbọ́dọ̀ ṣàkáǹtì ni, wọ́n gbọ́dọ̀ ṣe wá ni, wọ́n gbọ́dọ̀ ṣẹ̀yìn ni, tí èdè ẹ̀ ṣe wípé ẹni tí owó wà lọ́wọ́ ẹ̀ yẹn wípé ó ná owó yẹn. Ibẹ̀ lára ti ọkọ̀ ń fún mi wípé ètò tó wà nílẹ̀ yìí, Tí wọ́n bá ti tí ẹnìkan àbí èèyàn méjì bá ti fi lè dá a kalẹ̀ wípé ìfẹ́ owó ńlọ wà lọ́kàn wọn, ìṣèṣe ká ní problem láàrin ara wa ganan. Àìní mẹ́gbàgbé bẹ́ẹ̀ mi ṣe ń sọ fún yín, èmi ń dá tèmi ṣe ń lu tèmi ni o. Èmi ò ráyè tẹ̀lé wọn káàkiri torí ọ̀dọ̀ tèmi jìnnà síbàdàn, sẹ́kọ̀ọ́, sábẹ́kúta, gbogbo ẹ̀tẹ́ tí ń ṣe káàkiri, ọ̀dọ̀ mi jìnnà sí gbogbo bẹ́yẹn. Sórí ayélujára bí wọ́n ṣe ń ṣe yẹn làjọ ń ṣe papọ̀, àjọ bẹ̀rẹ̀ the same time ni. Gbogbo bẹ́tò ṣe ń lọ lèmi náà ń tẹ̀lé, lèmi náà ń sin tágbára mi ká lórí rẹ̀ ni mo fi sọ wípé àwa kan wà tí wọn ò mọ̀ rárá, àwa kan wà tí wọn ò mọ̀ rárá àtọ́. Ìdí tí ó jẹ́ fi mọ̀ yìí pé tí ó fi jẹ́ àrídájú wípé lóòótọ́ lóòótọ́ ni tí mò ń sọ, channel yìí gangan, ẹ wò ó lọ sí bẹ̀rẹ̀, ẹ wo channel mi yìí, ẹ wò ó lọ sí bẹ̀rẹ̀ channel yìí gangan, ẹ bá ètò Yorùbá Nation rẹpẹtẹ níbẹ̀, ẹ bá comedy rẹpẹtẹ ńbẹ̀, ẹ bá tutorials bí wọ́n ṣe ń gẹrun, bí wọ́n ṣe ń pọ́n clipper blade, ẹ bá ń bẹ̀ lọ lóríṣiríṣi. Ẹ wo àárín yẹn. So ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ẹ ti rí wípé òótọ́ ni bàbá yìí ń sọ, àbọ̀mọ wa yìí ń sọ, òótọ́ ni ń sọ, kì í ṣe pé ó ń parọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ wo ń pèsè ṣéṣìn ní ìwọ wá jáde ta lọ́mọ ẹ, bẹ́ẹ̀ ni ó lẹ́ni tọ́lọ̀ ń gbé síta. So àwọn tó wá já síwájú wa yìí, àwa mọ̀ wọ́n, gbogbo ètò tí wọ́n dẹ̀ ń ṣe à ń fólò rẹ̀, gbogbo nǹkan dáadáa dáadáa, ètò rere tí wọ́n ń gbélé lẹ̀ tí wọ́n tó lọ́n fún ọ láṣeyọrí rẹ̀ à ń rí. So inú mi dẹ̀ ń dùn sí i. Then àníyàn wípé a fẹ́ dá dúró, kò sẹ́ni tí ó gbọ́ yẹn tí ò ní wù. Pẹ̀lú gbogbo tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, kò sí ẹni tí ó gbọ́ ọ̀rọ̀ yẹn tí ò ní wù. Táwa tó rí i pé àwọn tọ́lọ̀ ń gbẹ́tò ilé lọ́wọ́, àá ìran Yorùbá ò ṣe kan kó bàjẹ́ rí náà. Èyí náà mọ̀ pé àìṣe jàǹdùkú, gbogbo èèyàn lọ́mọ̀ wípé ìran Yorùbá àìṣe pátá, àìdẹ́sẹ̀ páńlé. Àdẹ̀lẹ̀ gbé ètò kan kalẹ̀ kó wá jẹ́ wípé àjàngilà ńlá fi túká rárá. Àwọn ọlọ́pọlọ onílàákàyè onímọ̀ lọ́lọ́run dá sílẹ̀ Yorùbá, pàápàá jùlọ àwọn bàbá wa, àwọn ọmọ wa. Sọlọ́jọ́ kọ́kọ́ tèmi ó balẹ̀ wípé bájá ọ̀bá rí kò kí ń gbó. Ìbójú gbogbo wa ni gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. Sáàrí oko lọ déédéé mọ́ ni, ṣé ìrìn alẹ́ ṣe é rìn mọ́ ni? Ibi tí mọ́tò bá ti títí tí bá ti bàjẹ́ só ṣe é rìn mọ́ ni? Àfi ká wáìnà kéèyàn bẹ̀rẹ̀ mọ́lẹ̀ nu mọ́tò ní ó fi kọjá, ẹni ẹni tàbí ẹni lè gúrò mọ́. Tó jẹ́ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láburú láburú, gbogbo àlà ń fojú rí, tá a dẹ̀ mọ ibi tó ti ń wá, tí wọn ò dẹ̀ rí ìgbésẹ̀ kan pàtó tó dá lé lórí. Ẹ wo tí ń ṣẹlẹ̀ lókè ọya. Àwọn pera wọn Boko Haram, wọn ní bandit, oríṣiríṣi wọn ń pè wọn. Ẹ wo bí wọn ṣe ń pa àwọn èèyàn, ẹ wo bí wọn ṣe ń ba dúkìá jẹ́, ẹ wo bí wọn ṣe ń jalè dúkìá, ẹ wo bí wọn ṣe ń gbé àwọn èèyàn tí ń jalè àwọn èèyàn, tí wọn ń bá àwọn ọmọ gẹ̀ẹ́sùn, àwọn kéékèèké, tí wọn ń kó wọn skul, tí wọn ń kó wọn gbòòrò, tí wọn ń sọ wọn díyàwó, tí wọn ń sọ wọn daṣẹ́wó ọ̀sán gangan. Tá a sì rí tó ń ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn bí eré bí àwàdà, kò lè dé bí kò lè dé bí, ọwọ́lẹ̀ Yorùbá, ọwọ́lẹ̀ Ìgbò. Ẹ wo àárín yẹn tó wá tún á di wípé àwọn Yorùbá náà tó ń kún wọn tí wọ́n ń ṣerúṣẹ́ lábì, àwọn Ìgbò ń kún wọn tí wọ́n ń ṣerúṣẹ́ lábì. Ẹ wò àárín yẹn ń sin báyìí, ẹ wà rí i pé látòkè ọya ni ló ti bẹ̀rẹ̀, yá láti ilẹ̀ Haúsá ni ló ti bẹ̀rẹ̀, tó wá jẹ́ ipò wá tàn káàkiri tí wọ́n sì hàn wá lè mọ̀ yẹn dì sìn. Ayé ìjọ òun pọ̀pá ni bòròró Fúlàní fi da màálù náà. Nísìnyí ẹ̀wọ̀n tí wọ́n fi ń da màálù, AK-47, wọ́n fi ń ya fọ́tò tá à ń rí lórí íńtánẹ́ẹ̀tì tí wọ́n ń send ẹ̀ jáde. Ẹnìkan kọ́ níyàwó àwọn náà, wọ́n ń yára wọn tí wọ́n ń send ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì pé ẹ wò ó, ìlà gbé lọ́wọ́ yìí o, ẹni bá bí ire nínú yín o. Ẹwà àárín yẹn sì tó túmọ̀ sí nìyẹn. Ẹni tó gbé nǹkan òfin dúró, tó gbé séjìká, tí ń da màálù nínú igbó, tó sì fi ya fọ́tò tí ń post ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì, ṣe mọ̀ pé wọ́n fi ń yé wa nìyẹn wípé ẹ bára lẹ̀ o, ìbọn ń bẹ lọ́wọ́ àwọn o, gbogbo ẹ̀yin àgbẹ̀ yìí, ẹ bára lẹ̀ ńlẹ̀ Yorùbá, ẹ bára lẹ̀ ńlẹ̀ Ìgbò. Ẹwà àárín yẹn sì tẹ́lẹ̀ ń ṣe hàn wá tá à ń rí. Táwọn á ní ó sọ pé òun gbọ́rú prógráàmù yìí, tí ó wàá sọ pé òun fẹ́ tàbùkù rẹ̀ tàbí òun fẹ́ ṣe yẹ̀yẹ́ ń pa rẹ̀, tá gbogbo wa rí ti ń ṣẹlẹ̀, sọmọdé ni wá ni, kódà ọmọdé dá a mọ̀. Ìdí nìyẹn tó ń kálukú fi bẹ́ẹ̀ wulẹ̀ tì í. Ìdí nìyẹn, a Rome was not built in a day. Kì í sọjọ́ kan ni wọ́n kọ́ Róòmù. Ibì kan náà wọ́n ti pilẹ̀ ẹlẹ́ rẹ̀ pé ibi ìlọ́dà, ibi ìlọ́dà, ẹgbẹ́ foundation, ẹ̀kọ́ sánlẹ̀ náà, ẹ palẹ̀, ẹ túnlẹ̀ ṣe, ká ya pílánì, ká gbẹ́ foundation. Bí Róòmù ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn. It was not built in a day. So ètò pé a fi Yorùbá Nation lélẹ̀, kì í sọjọ́ tá a fi lélẹ̀ náà ní ó wáyé, kì í sọjọ́ tá a fi lélẹ̀ ní ó wáyé. Gẹ́gẹ́ bí tí mo wá ń sọ bọ̀ látẹ̀yìn, ibẹ̀ lára ti ń fún mi wípé arákùnrin tó dìde yìí ló nìkan sọ, àwọn àgbàlagbà tó jù lọ wà ń bẹ̀, àwọn ẹgbẹ́ rẹ̀ wà ń bẹ̀, àwọn tí ò tó pọ̀ ń bẹ̀ lọ bìbá.
Kò sẹ́nì kankan tó sọ̀rọ̀ nípa owó. Máàlù yìí nìkan ńlọ́kọ́ sọ̀rọ̀ nípa owó. Kó wá ṣ'account o, kó wá ṣe kinní kan o, kó wá ṣe kinní kan o. Pàápàá jùlọ, kìí sòun gangan lólórí, kìí ṣẹni tó ń sọ̀rọ̀ yìí gangan ìní olórí gbogbo Yorùbá Nation yẹn. Ìdẹ̀rò pé àwọn meeting jókòó lẹ̀ tí wọ́n fún un láṣẹ wípé ya máa béèrè. Tẹ́gbẹ́ ọba béèrè, ẹgbẹ́ ni ó béèrè tó bá tásìkò láti béèrè. Òun lọ́kọ́ dìde ńgbà ibẹ̀ láti ń fún mi pé ẹni tó dìde tó sọ̀rọ̀ yìí tí tó múra kankan yìí, ìrò pé yóò rí jìnnà nínú ẹgbẹ́ yìí. Mo ti ro ọ̀rọ̀ yẹn sẹ́yìn tipẹ́tipẹ́ lágbà mo ti rí fídíò yẹn, torí pé mo rí demand ẹni yẹn, ìyẹn Awíkonko ọ̀gá wa nígbà yẹn, ìyẹn Awíkonko ọ̀gá wa nígbà yẹn. Ibẹ̀ lára tí ń fún mi lọ́kàn mi ti ń sọ fún mi wípé kò dájú pé ìrìn àjò ọkùnrin yóò jìnnà ní Yorùbá Nation. Wàláhì tàláhì, mo ti ronú gbogbo gbà yẹn, mo fi ọlọ́ọ̀bà mi mo fi ṣẹ̀rí. Nítorí àmú mi rò ó lọ bẹ́ẹ̀ ni pé ìrìn àjò bàbá yóò lè jìnnà ní Yorùbá Nation ni wípé àwọn medias tó jẹ́ pé wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, wọ́n pọ̀ rẹpẹtẹ ń bẹ̀. Àwọn professors pọ̀ lọ́nbẹ̀ rẹpẹtẹ. Bàbá wo olóyè Chief Sunday Igboho náà wà ń bẹ̀, àwọn èèyàn wọn tiwọn náà wà ń bẹ̀ bìbà. Gbogbo àwa tí wọn ò mọ̀ lábẹ́lẹ̀ yìí náà kún, íńtánẹ́ẹ̀tì kún gbà yẹn rẹpẹtẹ. Íńtánẹ́ẹ̀tì kún rẹpẹtẹ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ síta gan. Ìwà mọ́ bá ṣe reduce báyìí gan, táwọn èèyàn bẹ́ síta rẹpẹtẹ ńgbà yẹn tẹ́ pé fídíò lọ́tún, fídíò lósì ni. Mo wá wò lọ títí, àtọkùnrin àtobìnrin, àtàwọn tó wà lórí ilẹ̀ Yorùbá yìí, àtàwọn tó wà tó lórí ilẹ̀ Nàìjíríà yìí, àtàwọn tó wà ní ẹ̀yìn odi, àwọn tó wà ní diaspora. Mo wá wò pé bí gbogbo wa ṣe pọ̀ tó pátápátá, ẹnìkan ṣoṣo ló wá múra kankan pọ̀ rówó. Ibẹ̀ lọ́kàn mi sọ fún mi pé bàbá yìí ó lè rìnrìn àjò Yorùbá Nation jìnnà. Mo fi àná Muhammad mo fi ṣètàkùn mọ popular, táwọn èèyàn máa wo fídíò mi ni, àwọn èèyàn máa gbé fídíò mi jáde nígbà yẹn pé ẹni yìí dẹ̀ ti sọ bẹ́ẹ̀, ẹni yìí ti sọ bẹ́ẹ̀. Mo ti rò ó ńgbà yẹn, mo ti rò ó. Dẹ́n kí mo fẹ́ fàyọ ni wípé ìgbà tí ẹ bàbá wa Koiki Media táwọn ti fèsì, ìgbà mo á mọ̀ wípé bàbá wa Koiki Media ní ẹ direct ọ̀rọ̀ yẹn sí, àwọn náà dẹ̀ fèsì. Nítorí àmúnà mi ni pé bàbá yìí rẹra wọn lẹ̀, wọ́n dẹ̀ pọn Awíkonko lé, wọ́n dẹ̀ ṣèbà àwọn àgbàlagbà, wọ́n júbà àwọn àgbàlagbà. So wọ́n fèsì normal normal, èsì ni wọ́n fún wọn. Wọ́n dẹ̀ ṣàlàyé fún gbogbo àgbáyé pé tí ń ṣẹlẹ̀ nìyí, pé àwọn ò lè dá iléeṣẹ́ rédíò yẹn lẹ̀ sílẹ̀ nílẹ̀ Yorùbá ń bí, so kò lè work, wọn lè fáwọn ní license. Àtìgbà yẹn lọ́kàn mi ti ń sọ fún mi pé kí ló máa jẹ́ next thing fún Awíkonko bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn jáde tí wọ́n múra kankan lórí rẹ̀, tó wá jẹ́ pé tá a pẹ́ bá pé méjì, tí wọ́n pé mẹ́ta, tí wọ́n pé mẹ́rin, tí wọ́n pé márùn, tí wọ́n pé mẹ́fà, tí wọ́n pé méje ni wọ́n sọ̀rọ̀ yẹn ni. Ọ̀rọ̀ yẹn mi ní dì mọ́wọ́ bọ̀ mọ́ owó gbogbo ẹgbẹ́ pátápátá. Awíkonko yìí nìkan ló sọ̀rọ̀ lórí owó. Awíkonko nìkan ló sọ̀rọ̀ lórí owó ńgbà yẹn. Ibẹ̀ lára tí ń fún mi wípé kò dájú wípé rìn àjò Awíkonko pẹ́ pẹ̀lú Yorùbá Nation. Dẹ́n kọ̀ pẹ́ kò jìnnà lárí tí wọ́n yàbìrí, kò pẹ́ kò jìnnà. Kọ́dà tó tún wá jẹ́ ìyàlẹ́nu fún mi ni wípé time tí wọ́n fi lọ lé bàbá wa olóyè Ìgbòho, táwọn gírí gan kú lọ́bẹ̀ láti lọ gbẹ̀mí bàbá. Ẹ rí i pé iṣẹ́ láabi kékeré kọ́ ni wọ́n ṣe síbẹ̀ yẹn. A ti ṣe fídíò lọ́pọ̀lọpọ̀ lẹ́yìn rẹ̀ ni mo ti máa ń bẹ̀ wá wípé ká jọ̀ nítorí ọlọ́mọ tá a bá wo fídíò tuntun tán, ẹ jẹ́ ká tún padà sẹ́yìn, ká lọ wọ àwọn tá a ṣe sẹ́yìn, tá a ṣe sẹ́yìn, tá a ti ṣe sẹ́yìn. Àwọn fídíò tuntun yóò wá máa nítumọ̀ dáadáa, tọ́lá àwọn tá a ti sọ sẹ́yìn náà tún ní tẹ́pẹpẹ rẹ̀ lẹ́ àkàngbàbẹ̀ kọjá ni. Ẹ wo ìgbà tí wọ́n fi lọ ṣẹ́ láabi ńlẹ̀ bàbá yìí tí wọn ò rí wọn mú, tọ́lọ́run ò fi wọ́n sílẹ̀ fún wọn pa, bọ̀tẹ̀mí àwọn èèyàn ṣòfò ńbẹ̀, dúkìá ṣòfò ńbẹ̀. Ẹ wo àárín yẹn, Awíkonko yìí try, wọ́n ṣe fídíò gbogbo ìgbà tí wọ́n wà lọ́wọ́ EFCC tí wọ́n kó àwọn èèyàn tí wọ́n bá nulẹ̀ yẹn. Awíkonko yìí try, ẹ̀gàn ní ẹ̀, ẹ̀gàn ní ẹ̀. Wọ́n try, wọ́n gbìyànjú, wọ́n sapá wọn. Kọ́dà gbogbo ìgbà, ẹ má jẹ́ kí n tàn yín, ọkàn mi ń sọ fún mi pé wọ́n gbé bàbá yìí. Mo fi àná Muhammad mo fi sẹ́, mo ní ìjọba ó gbé bàbá yìí, mo ní wọ́n gbé wọn torí ọ̀rọ̀ táwọn wí yìí pọ̀, ọ̀rọ̀ táwọn wí yìí pọ̀ láti fi jẹ́ wípé wọ́n dúró ti ìran Yorùbá tán pátápátá. Wọ́n dúró ti Yorùbá Nation pẹ̀lú gbogbo ọkàn wọn ní time yẹn.
Kódà wọn kọ ibi tí ọba já sí lórí ọ̀rọ̀ yẹn. Gbogbo àwọn fídíò tí wọ́n ń release nígbà yẹn, fídíò tó lágbára gidi ni, fídíò tó lágbára gidi ni. Kéyìn rán wa létí àwọn tá a bá ti gbàgbé, ká lè mọ̀ pé fídíò tó lágbára ni bàbá yìí ń release nígbà yẹn, tẹ́ pé àwọn ọ̀kan gan ọ̀kọ́ ibi tí ọjà sí pé ẹ lè kó àwọn èèyàn abẹ́ yẹn. Wọ́n dúró tán gbogbo ọ̀nà tí wọ́n ń pariwo ńgbà yẹn wípé oil ni wọ́n ń fún wọn jẹ ní àwọn tí wọ́n mú, tí wọ́n tì wọ́n mọ́lọ́dọ̀ EFCC yẹn, pé oil ni wọ́n ń fún, tí wọ́n fi ń sọbẹ̀ fún wọn. Tí wọ́n bá gbé yẹn fún wọn, tí wọ́n gbá mọ̀lá fún wọn, oil ni wọ́n ń bù kalẹ̀ tí wọ́n máa fi sí ọbẹ̀. Ẹ wo bí ẹ sọ̀rọ̀ nígbà yẹn, gbogbo tí wọ́n sáà ń tẹ́lẹ̀ fà wípé láti protect àwọn tí wọ́n kó yìí, kí wọ́n má fi rí jàǹbá ṣe fún wọn, kí wọ́n má pa wọn, kí wọ́n má di párùn kan ní mú wọn, kí wọ́n má gbìn nǹkan tí ò dá sí wọn ní ara, tó wá jẹ́ pé àwọn ẹ̀sán tí wọ́n máa bá lòlò títí lálẹ́ ni. Ẹ bàbá yìí gbìyànjú kúrò, mo credit one time yẹn Awíkókó, mo credit wọn, wọ́n gbìyànjú, wọ́n try. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, mọ̀kàn sátún rí bìrí, bàbá bá tún yà wípé àwọn òṣè Yorùbá Nation mọ́, Yorùbá Nation dá. Gbà mo tún rí fídíò yẹn, mo wá dorí kodò, mo ronú pé ibo láyé yìí gan ń lọ, ibo ni ayé yìí gangan ń lọ láàrin àwa ọmọ Yorùbá? Torí pé mo wo nǹkan kan ní tàbá ń ka àwọn aṣíwájú aṣíwájú nígbà yẹn, bẹ́ẹ̀ mi ṣe máa rí wọn lórí screen tí mo dẹ̀ ń tẹ̀lé wọn, Awíkóńkó yìí wà lára wọn. Tí wọ́n bá ní kí n máa ka àwọn aṣíwájú àwọn aṣíwájú yìí, ń ka Awíkóńkó mọ́, tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ ribiribi, tí wọ́n ń gbìyànjú gan. Bọ́ bí mo ṣe wo ẹ̀mí bàbá, dàbẹ̀ pé ìfẹ́ owó wà lọ́kàn bàbá, ìfẹ́ owó ó wà lọ́kàn bàbá. Bírì ni mo rí tí bàbá yìí change bí àwọn ò ṣe Yorùbá Nation mọ́, ló di wípé wọ́n tún ń tako Yorùbá Nation. Ibẹ̀ ni lára tí wọ́n ń ta mí wípé kí ló dé. Mo ṣe fídíò kan gbà yẹn náà, mo ṣe fídíò kan fún wọn gbà yẹn wípé àà, ojú tèmi fi ń wò yín, ojú aṣíwájú wa ni náà, ojú aṣíwájú mi ọ̀la fi ń wò yín náà, ipò aṣíwájú dẹ̀ lẹ́wà, yíya tẹ́ ẹ yà yìí kò dáa, pẹ̀yìn lẹ́mọ́ tẹ́ ẹ rí tẹ́ ẹ fi ya kúrò bọ̀. Tìgbà tẹ́ ẹ ti wá ya kúrò tẹ́lẹ̀ sí Yorùbá Nation yẹn mọ́, kò yẹ kẹ́ ẹ tó máa ba Yorùbá Nation jẹ́ mọ́, kò yẹ rárá tọ̀, kò dá, kò yẹ rárá fọmọlúwàbí ènìyàn, kò yẹ. Ẹ ń ṣẹgbẹ́ kan tẹ́lẹ̀, onírìsì tẹ́ fi ń ṣe ẹ̀dẹ̀ náà ṣe mọ́, ẹ kúrò ń bẹ́, kò sẹ́ni tó mú yín, kò sẹ́ni tó mú yín, kò dẹ̀ sẹ́ni tó bú yín. Ẹ tún wá kẹnubọ Yorùbá Nation, ẹ bẹ̀ sí ní bàjẹ́. Ìgbó tó pẹ́ díẹ̀ tó bọ́ sórí bàbá wo Olóyè Ìgbòho, ìyẹn ló wá pitipiti, ìyẹn ló kọjá bẹ́ẹ̀. Ẹ wá ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, oríṣiríṣi ọ̀rọ̀, oríṣiríṣi ọ̀rọ̀, oríṣiríṣi fídíò lẹ́ ń gbé kalẹ̀ ń pa wọn. Ibẹ̀ mo ti wá jókòó lẹ̀ tí mo wá rò wípé ibo lọmọ Yorùbá ń bá a lọ gan. Gbogbo ọ̀nà tí bàbá ìbá wa rìn kò ní mú rẹ̀wẹ̀sì ọkàn bá èmi, torí bàbá yìí jẹ́ kan lára àwọn mentors tí mò ń wò ń gbà yẹn. Wọ́n jẹ́ ìkan lára àwọn tí mò ń wò wípé ah, pẹ̀lú ògo tọlọ́run ọba, pẹ̀lú ògo tọlọ́run ọba, a ó gba Yorùbá Nation nírọ̀rùn, torí bàbá yìí, Ọlọ́run bùn wọn lọ́pọ̀lọ́, Ọlọ́run fún wọn làákàyè. Gbà mo wá worú wọn tí wọ́n padà, ọkọ já mi láyà, ó tún wá wá sọ́kàn mi wípé ẹni tó ti sọ̀rọ̀ owó nígbà kan wípé kẹ́nìkan á máa ṣàkáǹtì owó tẹ́ pé owó yẹn ló múmú láyà, tí ìgbà mo ti wá rí wípé bàbá yìí ò lè rìn jìnnà. Ìtí mo wá rò ń gbà yẹn sì tún wá wá sẹ́mi mi pé mo ti rò ó sẹ́yìn. Gbà tí bàbá yìí ti ń kígbe ń pa owó, mo ti rò wípé bàbá yìí ò lè bá Yorùbá Nation rìn jìnnà, torí wípé ẹni tí ó bá tẹ̀lé Yorùbá Nation gbọ́dọ̀ depend lórí owó. Ẹni tí ń jà fẹ́tọ̀ọ́ èèyàn, tí ń jà fún bí àwọn ìran rẹ̀ bí ó ṣe bọ́ lóko ẹrú, kì í sọ̀rọ̀ owó nìyẹn. Ẹni bá ti wá gbé owó léyà ńbẹ̀ tí bá ti ń ro towó, kò lè rìnrìn àjò yẹn pẹ́ tí ó fi jábọ́. Ẹwà nìyẹn. Bí mo dẹ̀ ṣe rò ó ńlọ́padà rí, bí mo ṣe rò ó ńlọ́padà rí o. Ọlọ́run ọba mi ń gbọ́. Then egbèrègbè egbèrègbè, bàbá yìí tún wá múra lẹ́yìn ìgbà yẹn gángan, wọ́n wá kò mọ́ bàbá wa olóyè Dr. Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣá, wọ́n wá kò mọ́ wọn, wọ́n wá ń sọ pitipiti ọ̀rọ̀ ni wọ́n ń release fídíò pé àwọn advice wọn kún ó kúrò ní Yorùbá Nation, pé kò lè work, kò lè ṣiṣẹ́, orílẹ̀ ètò tó ti kú ni, ètò tó ti forí sánpọ́n ni, ètò tí ó lè dìde mọ́ ni, ó ti di òkú ètò, kò lè dàyè mọ́. Wọ́n sábẹ̀ sí ní sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí lóríṣiríṣi. Chief Sunday, ní ìrí fídíò wọn kankan tí a ti fèsì, ní ìrí fídíò bàbá yìí kankan Tí wọ́n ti dá Awíkonko lóhùn, bóyá wọ́n á gbé fídíò jáde mi bọ̀, tèmi ò rí fídíò kankan bí o ṣe search tó pé kí lèsì tí bàbá sọ, bàbá òfèsì kankan ni mo fi wá tó rí fídíò lára àwọn Yorùbá agitators kan, obìnrin ni wọ́n, làwọn fi wá ń pariwo wípé olóyè, ẹ gbọ́dọ̀ dá bàbá yìí lóhùn o, ẹ gbọ́dọ̀ sọ anything ní obìnrin, ìrántí orúkọ wọn. Àwọn ni wọ́n ń pariwo ń gbà yẹn wípé wọn ò gbọ́dọ̀ dá Awíkonko lóhùn, kán fi kalẹ̀ kí wọ́n sinmi, kí bí bàbá ọmọ jáyé tí wọ́n lọ ní bàbá ò fèsì. Wọ́n á fèsì débi pé ọ̀rọ̀ táwọn wí yìí ti wá pọ̀, ó ti tayọ géèjì. Èmi gan ti wá dúró, mo ti wá wò wípé á kí làníyàn Awíkonko gangan, kí ni àníyàn wọn gangan lórí gbogbo tí wọ́n ń sọ yìí? Tí èèyàn bá kúrò nínú ẹgbẹ́ kan pé òun ò ṣe mọ́, ṣé dandan ni kẹ́ ẹ force àwọn yòókù kúrò ńbẹ̀? Ṣé túláàsì ní káwọn yòókù kúrò ńbẹ̀ àbí kí wọ́n má ṣètò yẹn mọ́? Ẹ̀yin lẹ mọ̀ ń tẹ́ ẹ rí tẹ́ fi darapọ̀, ẹ̀yin lẹ mọ̀ ń tẹ́ ẹ rí tẹ́ fi kúrò ńbẹ̀. Ìtẹ́ ẹ̀dẹ̀ rí, ẹ̀yin lẹ rí fúnra yín. Ìtẹ́ ẹ mọ̀, ẹ̀yin lẹ mọ̀ fúnra yín. Kìí ṣe pé ẹ mọ̀ papọ̀, kìí ṣe pé ẹ rí papọ̀. Òǹkàlùkù dẹ̀ wọ̀ lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó dẹ̀ ní àníyàn tó kálukú fi ń ṣe Yorùbá Nation. Ó láníyàn tó kálukú fi ń ṣe o, ẹ má jẹ́ ká tanra wa o. Ó ní àníyàn tó ní kálukú fi ń ṣe. Ọlọ́run lọ́kàn sọ ọ́ di owó máwọn tó já síwájú wa lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ò ní àníyàn pé Yorùbá Nation ó dowó, pé àwọn èèyàn máa rí owó ńbẹ̀, wọ́n monetize ńbẹ̀. Torí òtítọ́ ọ̀rọ̀ délẹ̀, jẹ́ ká sọ. Ìjà fórílẹ̀-èdè ló ń kálukú múra tẹ́ pé ìjọba lè máa gbé wa gan tí wọ́n máa jù wá sásá tì mọ́lé. Ẹ̀yìn ẹ̀ mòfin tó ń lọ lórí ẹ̀ ni. Ẹ mọ tí ẹ fojú bàbá wo olóyè Chief Sunday Igboho rí ni. Ọlọ́run ló ní wọ́n wà láyè. Ẹ wọ àwọn èèyàn tó ti wà lọ́run nítorí Yorùbá Nation yìí. Ẹ wà á rí yẹn. Tó wá jẹ́ wípé gbogbo wa tá à ń ṣe, àti mọ̀ wípé tá à ń ṣe yìí, iṣẹ́ tó lágbára ni. Ìjọba tá a sì wà ń bẹ̀ yìí ò gbádùn nígbà yẹn. Ìjọba yẹn ò gbádùn rárá, ìjọba yẹn ò gbádùn láwọn ìjọba ayé ìgbà yẹn. So gbogbo tí ọba yìí wá ń gbéjà, gbogbo tá à ń gbéjà, tó kálukú ń gbéjáde, ẹ̀rù ń ba oníkálukú. Pàápàá jùlọ tèmi, mo rí wí ẹ̀rù ń bà mí gbà yẹn pé ah, anything ìjọba lè fi wá ṣe. Ẹwà nìyẹn sì mú padà bọ̀ wá. So pẹ̀lú gbogbo ìrìn àjò tí bàbá yìí ti bá ẹgbẹ́ yìí rìn, tó jẹ́ wípé tí ìjọba gan bá wo fídíò tí bàbá yìí ti ṣe sẹ́yìn, ẹni tó bá ní wọn ò ní gbé bàbá yìí, ẹ̀rù ọmọ bàyà. Tẹ́ fi wá kò mọ́ bàbá wo olóyè Sunday Ìgbòho ń gbà yẹn, kó tó di páwọn èèyàn ń fún wọn wọ́nì, fún wọn wọ́nì, fún wọn wọ́nì, kó tó di pé tọlọ́pàá mímú wáyé, kó tó di pé padà ni wọ́n delete àwọn fídíòs yẹn. Ẹ̀wà nìyẹn. Ìgbà yẹn lèmi ti mọ̀ wípé èrò ọkàn bàbá yìí ní agbára, èrò ọkàn wọn ò dáa sí Yorùbá Nation, èrò ọkàn wọn ò dáa sáwà tá à ń ṣe Yorùbá Nation, èrò ọkàn wọn ò dáa sí gbogbo wa ní ìyọ ẹnìkan kankan kalẹ̀ o. Àtẹ̀yìn tẹ́ ẹ jọ̀gá wa lọ́kùnrin, àtẹ̀yìn tẹ́ ẹ já síwájú wa lóbìnrin, àtàwọn tá a jọmọ lẹ́yìn lẹ́yìn tó jẹ́ wípé ayé ò tiẹ̀ mọ̀ wá rárá, èrò Awíkonko ò dáa sẹ́nìkan kan nu wa. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ títí tí wọ́n ń sọ jáde yìí tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀làjú ni wọ́n, ọ̀mọ̀wé ni wọ́n, dẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ni wọ́n, yàtọ̀ fáwọn tó jẹ́ pé ìgbà Yorùbá Nation dé ńlá wọ̀ ọ́. Nígbà tí Yorùbá Nation dé ńlá dá ńlá wọ̀ YouTube. Ètò wípé kí Yorùbá Nation káyẹ kọ́lọ̀ ń jẹ́ kó ṣeé ṣe, kọ́lọ̀ ń jẹ́ kó ṣeé ṣe ń ló mẹ́mí wọ̀ ọ́. Ẹ lọ wo fídíò mi sẹ́yìn. So àwọn bàbá yìí dẹ̀ wà lára àwọn nǹkan tẹ̀mí ń wò, wọ́n wà lára àwọn mentors tí mò ń wò wípé ah, gbogbo àwọn tó dá kínní yìí kalẹ̀, kò sí àbàwọ́n nu gbogbo wọn, ẹni rere gbogbo wọn, àwọn tó ṣe é tọ̀, tó ṣe é kọ́sẹ̀ ni wọ́n, tó ṣe é tò sẹ́yìn wọn ni wọ́n, àníyàn gbogbo wọn dáa. Awíkonko yìí nìkan ilé mi rí wípé ó yà kúrò nígbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ yẹn náà yàbọ̀ tí wọ́n yìí gangan ló dùn èmi jù tàmí yẹn pé ah, kò yẹ kí bàbá yìí kúrò níbi kiri struggle yìí rárá. Ìgbìyànjú ni gbogbo wa ń gbìyànjú. Bákan méjì sí lòkìtì àtàtú àtàfẹ̀yìngbálẹ̀, ṣùgbọ́n kò sẹ́ni tó ṣàdúrà wípé káta àtàfẹ̀yìngbálẹ̀ yìí lórí Yorùbá Nation yìí. Àní ìgbésẹ̀ èèyàn, gbogbo ìṣesí èèyàn ń gbà míì lọ́lọ́run fi ń wo àníyàn èèyàn láti so ohun rere fún èèyàn. Ọlọ́run ò sọ̀rọ̀ fún ọ takùtà Ọlọ́run lọ́rùn pé tí ń fẹ́ tí ń fẹ́ nì, tó bá yá yọ padà sí nígbà téèyàn òro kan tí ó sì ṣe tí ó da lọ́nà tó jẹ́ wípé yọ kalẹ̀ fún olúwa rẹ̀. Mò ń padà bọ̀ wá ká lè gbádùn ètò. So ohun tó wá ń ya èmi lẹ́nu, tó ń yà mí lẹ́nu ni wípé mo á tún rí fídíò kan láìpẹ́ yìí. Mo wá rí fídíò kan tí mò ń rí tí Awíkonko ń sọ wípé àwa tá à ń kígbe Yorùbá Nation dì sí yìí pé kò nítumọ̀, Pé àwa tá a dúró ti Yorùbá Nation yìí, pé kò lè ṣeé ṣe, pé àwa tá a dúró ti Yorùbá Nation yìí, ó dàbí ẹni pé ètò tó ti kú ni la dúró tì, pé àwa tá à ń kígbe Yorùbá Nation, pé ọ̀nà láti kówó, láti rówó ni tí àbí láti báwọn èèyàn polówó ọjà ẹni tí à ń ṣe, pé ó dàbí ẹni pé gbogbo wa o olè ní wá. Ah! Oh! Ah! Ọjà tó dùn mí, ọjà tó dùn mí gan o, mi níta yín o, ọjà tó dùn mí gan o, ọjà tó dùn mí gan. Ṣùgbọ́n kò tó dùn mí, kò dùn mí torí pé Ọlọ́run ti fi àṣírí bàbá yìí hàn mí lọ́jọ́ tó ti pẹ́. Mi ì rí wọn rí lójú, mi ì rí wọn rí lójú tayọ kí n wò wọ́n lórí screen. Kódà mo follow bàbá yìí tẹ́lẹ̀ tí mo subscribe sí channel wọn, mo subscribe sí channel tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ updating ọ̀dọ̀ wọn mo ti máa ń wò tẹ́lẹ̀. Àtìgbà mo ti wá rí i pé ìfi owó bàbá yìí ní wípé torí owó lélẹ́yìí fi join, torí owó gangan nígbà tí ọ̀nà owó ti yọ. Kódà bí mo ṣe ń gbọ́ gan, kò tiẹ̀ ní tẹnu mi jáde. Ẹ gbàdà pàwọ́, ẹ gbọ́ àwọn àṣírí kan, ẹ gbọ́ àwọn àṣírí kan nípa bàbá yìí. Àtìgbà mo ti mọ̀ wípé ẹ má jẹ́ ká tanra wa, bàbá yìí ò sí tẹ̀lé. Bàbá tí ń pe àwa lólè yìí, tó jẹ́ wípé ẹbí wọn bá sí tàn rẹ̀ kalẹ̀ gan-an, wọ́n ní wọn ò lè sọ tán. Ṣé ó wá yẹ tí ẹnìkan ò bá ṣe mọ́ ẹgbẹ́ tí ẹnìkan dàbí ẹgbẹ́ òṣèlú, ẹ rí i pé wọ́n ń kó pátì kan sí kejì. Ṣé wọ́n á jẹ́ wípé tí wọ́n bá ti kó pátì kan tó bọ́ sí òmíì, dandan ni kó gbé pátì tó ti kó ṣubú? Torí bí wọ́n ṣe kú òun bẹ̀ yẹn tó bọ́ sínú ẹgbẹ́ míì, ẹgbẹ́ tó lọ ń gẹ́gẹ́, àwọn kan náà tó kú òun bẹ̀. Inú ẹgbẹ́ tí wọ́n ní ọ̀dà tó ti kú yẹn, àwọn kan tó lọ wọ bẹ̀ kó ń lọ́dà. So tí wọ́n bá gbìyànjú láti gbẹ́gbẹ́ ń ṣubú, àwọn míì tó tún lọ bẹ̀ ń kọ́, ẹgbẹ́ táwọn náà ti kó ká náà ní kó ṣubú, sẹ́gbẹ́ wà mọ́ ni? Ẹ rí i pé kò ní sẹ́gbẹ́ mọ́. So ó fi ń yé wa wípé àníyàn bàbá yìí gangan ò dáa síran ọmọ Yorùbá. Ìyẹn Awíkonko, àníyàn wọn ò dáa sáwà tá à ń ṣe Yorùbá Nation, àníyàn wọn ò sì dáa. Kò sì wú bàbá yìí kí Yorùbá Nation wáyé. Wọ́n tún wá ń sọ̀rọ̀ nípa international passport tọ́lọ̀ ní kí àwọn bàbá wa Professor Banji Akíntóyè àtàwọn tó dìrọ̀ yí wọn ká, tí wọ́n ṣiṣẹ́ ribiribi lórí ẹ̀ láti fi jẹ́ wípé àwọn ọmọ Yorùbá a ní international passport tó dẹ̀ ṣiṣẹ́ láwọn orílẹ̀-èdè kan, tó jẹ́ pé pẹ̀lú ògo tọ́lọ́run ọba yóò padà ṣiṣẹ́ káàkiri gbogbo àgbáyé. Ta ní ìrètí rẹ̀, ta sì ní èrò ọkàn rẹ̀. Ẹwà rí yẹn ń sin báyìí. Bàbá yìí tún wá mú ẹnu àbùkù lórí passport yẹn. Ẹwà rí yẹn, Yorùbá dẹ̀ ní ẹ dẹ́ wo àbùkù tó ń kan àwọn ọmọ orílẹ̀-èdè yìí gangan nílùú ọba. Ẹwà àbùkù tó ń kàn wọ́n nípa passport Nàìjíríà tẹ́ mú dání nígbà míì, tí wọ́n ní tí wọ́n bá dé orílẹ̀-èdè míì gangan, wọn ní ojú wọn ní ọjọ́ wọn wọbẹ̀. Wọ́n tí wọ́n bá dé orílẹ̀-èdè míì gangan, kò jọ pé wọ́n ń fọlọ́pàá ṣọ́ wọn káàkiri, nítorí pé orúkọ wa tí wọ́n ń gbọ́, àwọn sí àgbákò tí ń ṣẹlẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ láabi tí ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí, tẹ́pẹ́ tó ọmọ orílẹ̀-èdè bá wá yọ débẹ̀, ẹ̀rù ọmọ wa bá àwọn orílẹ̀-èdè yẹn pé kó má jẹ́ pé ó wá pa gbogbo àwọn ni, kó má jẹ́ pé wá ba gbogbo dúkìá àwọn jẹ́ ní gbogbo ọrọ̀ ajé àwọn ló wá bàjẹ́, wọ́n mọ̀ wá sọ káàkiri. Ẹ̀wà rí yẹn sìn sẹ́yìn ló wá wù wá. Ìlà fi ń pariwo, ìlà fi ń pariwo. Ẹ̀ẹ́dẹ̀jọ́ bẹ̀rẹ̀ ní kí ni tẹ́ ẹ rí tẹ́ ẹ fi wọ Yorùbá Nation? Kí làníyàn yín tẹ́ ẹ fi wọ̀? Kì í ṣèjọ́ tẹ́ ẹ wọ ńlẹ̀ kúrò ńbẹ̀. Ẹ ti bá wọn dòwò pọ̀, ẹ ti jọ rìn dáadáa. Kí ló mú tẹ́ ẹ fi kúrò ńbẹ̀ gangan? Kí ló fà tẹ́ fi kúrò ńbẹ̀? Kí ni tó fà tẹ́ fi kúrò ńbẹ̀? Ṣé ẹ kúrò ńbẹ̀ fúnra yín ni àbí wọ́n lé yín? Ẹ wà níyẹn sí báyìí. So ibi téèyàn bá ti kúrò, kò yẹ kéèyàn ọba bẹ̀ jẹ́. Ẹ tún wá ń pè wá ní olè. Bàbá yẹn bọ̀ fọ́ nìkan. Awíkonko, ẹ fọ́ nìkan bá, ẹ fọ́ nìkan o, ẹ fọ́ nìkan. Ẹgbẹ́ tẹ́ ti kúrò lẹ́ ń pè àwọn tí ń ṣe lólè. Kí wọ́n lẹ́yìn gan ẹ́? Kí lẹ́yìn? Ó ga o, ó ga. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká tẹ̀lé mi ká wo fídíò kékeré kan kó tún fọ àfọ̀mọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, torí pé ẹ má yẹ kí n tẹ ọmọ lẹ́yìn lẹ́yìn lèmi, kò sẹ́ni tó dá mi mọ̀ nínú ẹgbẹ́ gan. Ṣùgbọ́n mo fẹ́ káwọn aṣíwájú wa kan tó sọ sí díẹ̀. Ẹ jẹ́ ká lọ wo fídíò yẹn.
Rárá, àmọ́ ẹ mọ̀ pé ní ọ̀bá tìjà wá. Ẹ gbọ́, báwo la ṣe rìn tá a fi gba international passport láì tí ì lórílẹ̀‐èdè? Orílẹ̀‐èdè mélòó ló sì ti rí tó sì fọwọ́ sí i? Gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́ lórí ètò. Ẹ̀yẹn farabalẹ̀, àmọ́ ẹ kọ́kọ́ bá mi ṣe nǹkan kan fún Professor Adébánjí Akíntóyè, Olóyè Sunday Adéyẹmọ àti gbogbo àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ kòǹkárí pé ká bọ́ lóko ẹrú.
Ẹ ṣe gbòsà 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 fún wọn, torí ìgbésẹ̀ àwọn bàbá yìí àtàwọn màmá wọ̀nyí, òun ló mú kí àṣírí àwọn ọmọ karambani kí wọ́n kọ́ máa tú. Ẹ wò ó, mi ò ní láǹfààní àti gbà yín lásìkò lọ títí. Wọ́n ní tí ìdílé bá ń tòrò tó ń dàgbà, àwọn ọmọ àlebè kò tí ì dàgbà ni tí gbogbo ẹ̀ ń ṣe sẹ́músẹ́mú. Ẹ gbọ́ díẹ̀ nínú àwọn ọmọ àlè. Ẹ gbọ́ nǹkan tẹ́ni yẹn sọ. Ẹ gbọ́, ṣé olè ní bàbá wa àgbẹ̀ àwọn agbẹ́tẹ̀rù pé ká bọ́ lóko ẹrú, ṣé wà olè ni wọ́n? Ẹ gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ ní ṣókí. Ẹ sì ń sì gbé fídíò ẹ̀ wá. Bẹ́ẹ̀ bá ti wá wò kékeré ń bẹ̀, gbogbo yòókù tí máa gbé wá, ohun ẹ̀lẹ́ máa gbọ́, torí a nílò láti máa sọ̀rọ̀ sí i. Ẹ bá a ṣe ń pìlè ohun ẹ̀, ẹ máa wá gbọ́ èsì ọ̀rọ̀ ẹ̀. Nígbà tí àwọn bàbá yìí gbìyànjú tí wọ́n ń sọ pé dandan kátàkó olóko ẹrú. Ẹ wò, ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tó sọ náà. Ẹ gbọ́ nǹkan tó sọ, ẹ gbọ́, ẹ gbọ́, mú padà bọ̀.
Kí làbá yọrí sí iṣẹ́ ọ̀hún látọdúnmọ́dún tán ti ń ṣe? Anybody tó bá sọ̀rọ̀ Yorùbá Nation ní ìṣe, olè ni. Anywhere àtẹnìkan bá dárúkọ Yorùbá Nation, olè ló ń tọ̀hún. Ń tọ̀hún fẹ́ jalè ni, ó fẹ́ kówó jẹ, ó fẹ́ kówó ni, ó fẹ́ kẹ́ máa dáwó fóònù ni. Àwọn èèyàn tí wọ́n rò wípé òótọ́ ni, tí wọ́n lọ́ọ́ fìyà jẹra wọn, because bí èèyàn bá gbé international passport kan dání nísìn tó ní ti Yorùbá Nation ni, orílẹ̀-èdè tí ò lálẹ́ wò, orílẹ̀-èdè tí ò hàn síbi kankan, gbogbo àwọn tí Dúpẹ́ Onítìrí tí wọ́n láwọn gbàjọba, àríjọba wọn láti ẹjọ́ yìí, tán láwọn ń ṣèjọba délé, àmọ́ bíi tí wọ́n ń delé dè, tán láwọn ń ṣèjọba délé, àmọ́ bíi tí wọ́n ń delé dè.
Ẹ káàbọ̀ padà, gbogbo ọmọ Yorùbá àtàtà tó ń gbọ́ mi nílé lóko lódò káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ṣe bẹ́ẹ̀ ti gbọ́? Ẹ sáà máa arákùnrin tẹ́ ń wò yìí tí mo fi hàn yín. Ẹ gbọ́, ẹ mọrú èèyàn tó jẹ́. Bẹ́ẹ̀ bá mọ̀ ọ́ lónìí, lẹ́ mọ̀ díẹ̀ nínú ẹ̀ nípa arákùnrin yìí. Díẹ̀ náà ni lẹ́gbọ́ lónìí, àmọ́ tó bá ronú pé àdá ẹ̀ ní gbọ́ mi mọ́ nípa ẹ̀, àní sọ nípa ẹ̀ mọ́. Ṣùgbọ́n tí ó bá ronú pé àdá ẹ̀ máa gbọ́ lọ dáadáa ni, torí àṣírí ẹ̀ wà. Ẹ gbọ́ nǹkan tárákùnrin yìí sọ. Ẹ ó ní olè. Ẹ gbọ́, ẹ tún gbọ́ dáadáa. Mo fẹ́ máa sọ̀rọ̀ sí i lọ́kọ̀ọ̀kan ìjèjì. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀, ẹ já farabalẹ̀ gbọ́ ká wá mọ̀.
Kí làbá yọrí sí iṣẹ́ ọ̀hún látọdúnmọ́dún tán ti ń ṣe?
Bẹ́ẹ̀ ni, kò sí.
Anybody tó bá sọ̀rọ̀ Yorùbá Nation ní ìṣe, olè ni. Anywhere àtẹnìkan bá dárúkọ Yorùbá Nation, olè ló ń tọ̀hún. Ń tọ̀hún fẹ́ jalè ni, ó fẹ́ kówó jẹ, ó fẹ́ kówó ni, ó fẹ́ kẹ́ máa dáwó fóònù ni. Àwọn èèyàn tí wọ́n rò wípé òótọ́ ni, tí wọ́n lọ́ọ́ fìyà jẹra wọn, because bí èèyàn bá gbé international passport kan dání nísìn tó ní ti Yorùbá Nation ni, orílẹ̀-èdè tí ò lálẹ́ wò, orílẹ̀-èdè tí ò hàn síbi kankan, gbogbo àwọn tí Dúpẹ́ Onítìrí tí wọ́n láwọn gbàjọba, àríjọba wọn láti ẹjọ́ yìí, tán láwọn ń ṣèjọba délé, àmọ́ bíi tí wọ́n ń delé dè. So number one, kí làbá yọrí sí iṣẹ́ ọ̀hún látọdúnmọ́dún tán ti ń ṣe?
Ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ farabalẹ̀ gbọ́ nǹkan tí bàbá yìí sọ dáadáa. Ó ní kí ni àbáyọrí làálàá kìràkìtà àwọn ọmọ Yorùbá tàtà láti mọdún ọjọ́ yìí títí dàsìkò yìí? Mò ń sọ̀rọ̀ nípa Awíkonko Àtàndá ọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ Awíkonko, ẹ káàbọ̀ ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ wá gbọ́ díẹ̀ nínú ìtàn ẹ̀. Ṣe bí àwọn àgbà náà bọ̀, wọ́n ní ọmọ tó bá ra ẹsẹ̀ bàtà, ọmọ àtiró tó ra ẹsẹ̀ bàtà kan wá fún yẹ́ ẹ̀ nílé, ọ̀rọ̀ ló máa gbọ́. Ìyàwó ilé tó sì ná ọmọ ọkọ ni tààrin orí ẹ̀ ọ̀fẹ́ gbọ́. A máa ní sọ tààrin orí ẹ̀ fún lónìí. Àfi léyìí fà á létí ni lélẹ́yìí ó fi máa jẹ́ part one, ìkìlọ̀ ńlá fúnru Awíkonko.
Àkọ́kọ́ ní orúkọ tó ń jẹ́ òun kọ́ lónìí. Ẹ dìyẹn lọ́wọ́, ẹ pín, ẹ pín, ẹ lọ béèrè ìtàn ẹni tó ń jẹ́ Awókòǹkò ní Ògùn rédíò lọ́dún náà lọ́hùn-ún. Awíkòǹkò lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́ tàlẹ́ni tí ó tó bá jẹ́rọ̀ ọmọ bá pa ẹ̀kọ́ sí comment section. Ẹ̀yin bàbá wa, Awíkòǹkò tó ń sọ̀rọ̀ yìí, ó sọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí ni mo ṣe ní ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ohun ẹ̀yìn sì máa ṣàlàyé. Ó sọ̀rọ̀ nípa Dúpẹ́ Onítìrí, báwo náà ṣe mọ́ra àti Dúpẹ́ Onítìrí, òun náà ń bẹ láàrin wọn. Yorùbá Nation tó ní ẹni bá ń sọ̀rọ̀ Yorùbá Nation lónìí wípé tó òun tọ̀hún ó lè ní kí lòun òun jàgùdà páálí àmì rọ́bà. Mo sọ pé èní bẹ́ ní bọ́dì gbé èébú lórí social media, pàápàá náwọn tó bá ń jìjà agbára ẹnu. Ṣùgbọ́n arákùnrin ilẹ̀ ni àkọ́kọ́ tó sì tó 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 tí ò fẹnu kọ, tí ò fẹsẹ̀ kọ mọ́tò jẹ́ ẹnu lókun láti sọ pé gbogbo àwa tá à ń pariwo òmìnira Yorùbá pé olè ni wá, kò kọ́ lẹ́nu. Ọmọ ọdún mélòó ni ẹ́? Mo ti ní ìní sọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ béèrè lọ́wọ́ ẹ̀, àtijọ́ ṣiṣẹ́ rí. Is a traitor, ọ̀dàlẹ̀ ni, ẹni tí òun fẹ́ kẹ́lòmíì orí ṣe ni. Nígbà tá a jọ ṣiṣẹ́ pọ̀, èmi ẹni tí ò lẹ́ ẹni tó kú ni ó sọ pé ẹni èké àbónírọ́ ní òlẹ́lẹ́rìí òun bẹ lọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá láǹfààní àti bá fídíò yìí pàdé, tẹ́ ẹ bá mọ ẹni tí wọ́n ń pè ní prophet and scientist Olúṣọlá Àlàbí, àjọṣiṣẹ́ èmi òun àtàwé kòǹkòrò ní rédíò, àwọn iléeṣẹ́ rédíò kan tí ní tí ìdárúkọ lónìí, yóò máa rókì tó bá láǹfààní àti bá fídíò yìí pàdé lọ́kàn ẹ̀. Bó bá jẹ́ òun ló jẹ́ DC wa lọ́jọ́ tá a bá fẹ́ ṣe program àbí gbogbo àwa yòókù, ó máa make sure pé òun flop fídíò program tẹ́ ẹ fẹ́ ṣe. Wọ́n fi ẹ́ jẹ oyè nínú ẹgbẹ́ kan nígbà náà lọ́hùn, ọ̀dà wọn ni ó fi sá padà sékòó. Ẹ fi bẹ́ẹ̀lẹ̀, ẹ tún gbọ́ síwájú sí i kẹ́ ẹ lè mọ̀ pé òkú ọ̀rọ̀ ó ń bẹ́ẹ̀lẹ̀, ògbúlùntún bàbá ọ̀rọ̀ ó bẹ́ẹ̀lẹ̀ fàwé kòkò òun rèé o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ òmìnira.
Lórí ṣiṣẹ́ ọ̀hún látọdún mọ́dún tó ti ń ṣe. Anybody tó bá sọ̀rọ̀ Yorùbá Nation ní ìṣe, ó lè ní.
Ọ̀dà.
Anywhere àtẹnìkan bá dárúkọ Yorùbá Nation, ó lè ló ń tọ̀ ń tọ̀ fẹ́ jalè ni, ó fẹ́ kówó jẹ, ó fẹ́ kówó ni, ó fẹ́ kẹ́ máa dáwó fóònù ni. Gbogbo orin ló ní bá ṣe ń kọ, gbogbo òlù ló ní bá ṣe ń jó. You cannot máa kan ṣe máa jókòó síbi ìkan ní kọ̀rọ̀ yàrá ibì kan nìyẹn tí wọ́n sọ pé àwọn ti bá gbogbo àgbáyé sọ̀rọ̀, ẹ bá gbogbo àgbáyé sọ̀rọ̀, country tẹ torí ẹ bá gbogbo àgbáyé sọ̀rọ̀ ọmọ nǹkan kan. So ṣé passport ló wá kàn ẹ ní? So gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ nípa Yorùbá Nation nísìnyí, àìrí kan ṣe kan, wọn ò àìrí bí lọ, àìrọ́rọ̀ sọ, àìní topic iná fi ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation. There is nothing inside Yorùbá Nation anymore. Anybody tó pèrè ní agitator o, àbí o speaker o, àbó ń sọ̀rọ̀ lórí social media o, tí ń mẹ́sàn Yorùbá Nation lónìí, kì í ṣe ẹni tó lóye rárá, kì í ṣe ẹni tó ní làákàyè rárá. Anybody tó bá ń sọ̀rọ̀ Yorùbá Nation, ìsìndàgbọ́jẹ́ pé ó ń tàwọn èèyàn, tàbí káwọn kan máa tàn, tàbí kò nǹkan máa tán rẹ̀, tàbí káwọn kan máa lò ó fún advertisement.
Ṣé bẹ́ẹ̀ ń gbọ́?
Bó lẹ ṣe máa béèrè nation, bó lẹ ṣe máa sọ̀rọ̀ pa nation nígbà tẹ́yìn gangan ní nation, gan ní nation, nation jáde nínú nation, nígbà tí ẹ̀ kì í ṣe pé ká máa pariwo tàbí ká máa ṣe rally nìkan rárá. A ti ṣe rally sẹ́yìn nígbà tí rally níyì, rally ò kan ò níyì mọ́ nísìnyí. Ẹ̀ ń bá ń ṣe rally nísìnyí, ó kàn ń nígbà téèyàn ń polówó ọjà rẹ̀ ni, kò nítumọ̀ rárá rárá mọ́. Àwọn steps míì tó wà láti gbé ilé yẹn lè gbé. Now, báwo ló ṣe máa rí lára yín nígbà táwọn èèyàn kan bá kóra wọn jọ tí wọ́n ní àwọn ti ṣe passport? Ó rọrùn láti ṣe, ṣèbí kan design ni, ṣèbí kan print jáde ni. Ṣùgbọ́n bó lẹ fẹ́ mú passport yẹn lọ? Orílẹ̀-èdè wo lẹ fi wọ̀?
Níbo l'embassy yín wà? Country wo ló accept ẹ̀ lọ́wọ́ yín? Oríṣiríṣi àwọn ìbéèrè yẹn bẹ́lẹ̀ tó yẹ ká béèrè lọ́wọ́ ara wa. Àwọn èèyàn lélẹ́yìí níwájú mi yìí. Open letter to the leadership and members of the Yoruba Self-Determination Movement.
Ní sùúrù níbi tó dé yìí, ọmọ Yorùbá, mo rò pé ẹ farabalẹ̀, ẹ ń gbọ́ ọ̀gbẹ́ni tán pè ní Awíkonko, òun ló ń sọ̀rọ̀ yìí. Ẹ kọ́kọ́ gbọ́ àwọn ìbéèrè tó ní ká máa lọ béèrè wípé ṣé pásítọ̀tì nìkan. Arákùnrin yìí, bí mo ṣe sọ fún yín ṣáájú, tí mo ó sì dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa mọrú èèyàn tí Àtàndá ọ̀rọ̀ jẹ́, wípé a sọ̀rọ̀ kó jẹ ni, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ ni. Nínú struggle Yorùbá Nation yìí, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́, òun ni Ayékòǹkò ti di èèyàn. Owó tí wọ́n gbà, inú owó ẹ̀ ló fi bẹ̀rẹ̀ studio, yàtọ̀ sí èyí tó ti ṣe níbì kan tẹ́lẹ̀ táwa mọ̀ sí. Ṣùgbọ́n tá a bá nígi yìí ò da ẹ̀yọ́ níná tọ̀hún ṣe fín ẹja yọ dànù, kò ní jẹ́ kọ́bẹ̀ ó tètè jiná. Irú wọn ò yẹ láwùjọ ẹni tá a pè mọ́ ìran Yorùbá Nation. Ṣùgbọ́n nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀, láì mọ̀ àwọn bàbá tí wọ́n kó wọn jọ wípé ohun ẹ̀jẹ̀ ni wọ́n ń wá, tí wọ́n kó wọn pọ̀, wọ́n dà wọ́n pọ̀ mọ́mọ́tọ́. Òun jẹ́ kanú ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ bojú ìran Yorùbá jẹ́ nígbà tí owó dọ́wọ́ ẹ̀ tán níbi tí wọ́n ti ń du ipò. Ẹ wá gbọ́ nǹkan tó ń sọ ní ìsín wípé orílẹ̀-èdè tí ò tí ì exist, nígbà tó mọ̀ pé kò exist, báwo ló ṣe gba owó lọ́wọ́ àwọn èèyàn tó fi kọ́lé, tó ra mọ́tò, tó ní stúdíò, tó dẹni táwọn èèyàn ń pè káàkiri àgbáyé? Tí kì í bá ṣe iṣu ẹni tí ń mú kéèyàn ó tọwọ́ bọpo, ṣerú àwọn ẹni eléyìí ni wọ́n lẹ́nu àti máa bá Pòfẹ́sọ̀ Adébánjí Akíntóyè sọ̀rọ̀ tí ò tó ẹsẹ̀ bàtà kankan bọ́ nínú àwọn ọmọ tí bàbá yìí bí láti lè máa pè wọ́n lólè? Àbí yóò lẹ́nu láti bá olóyè Sunday Adéyẹmọ sọ̀rọ̀ tí ò lè bọ́ bàtà ọmọ tó kéré jù tó bí tó kẹ́yìn jù tí ò lè dáa bọ́? Bó ṣe ṣe rèé o, 2022, nígbà tó ti àwọn Onítìrí tó ń sọ̀rọ̀ yìí, òun náà wà nú àwọn mídíà wọn nígbà wọn dẹ̀yìn lẹ́yìn bàbá wa Pòfẹ́sọ̀ Adébánjí Akíntóyè àtọmọbọ̀tá kọ́lọ́hún fún ilẹ̀ kọ́ bá wa dẹlẹ̀ fún èèyàn rẹ̀, akíkanjú ọmọ Oòduà lòun, kó tó di pé tó bọ́lọ́hún ti pè é. Òun ni ọmọ bàtà pè láàsì o. Níjọ́ tọmọ bọ̀tá máa kú láyé, ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ọba jẹ́rọ mọ́ pa. Awíkonko yìí ni o. Tó jẹ́ pé tí wọ́n bá ní kó máa wádìí, ó yẹ kí wọ́n mú un lásìkò yìí. Ìgbà Awíkonko, kí ló mọ̀ nípa ọ̀rọ̀ ọmọ yìí? Àtìgbà yìí, nígbà tí òrí kan ṣì kan mọ́, ó lọ darapọ̀ mọ́ òṣèlú. Ṣe bí gbogbo wa ìlà dìbò fún Bọ́lá Ahmed Tinubu? Ṣé wọ́n nìkan lẹni àkọ́kọ́ tó máa dìbò fún? Pòfẹ́sọ̀ Adébánjí Akíntóyè, ọ̀rọ̀ tí wọ́n sọ lónìí, ọmọ Yorùbá ti ń dì mọ́wọ́ pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Òun làwọn kan fi ń bú bàbá yìí lónìí wípé bàbá ló ti àwa débẹ̀. Nígbà tó nítò a lè gbàjọba nígbà tọmọ wa wà ń bẹ̀, ṣégbà tí ọmọ wa ò ní sí ń bẹ̀ mọ́ ló ní ká máa jà? Nígbà Buhari wà ń bẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ́ọ̀sì ilé àwọn tó ń jìjàgbara lọ́kọ̀ọ̀kan tó ń he wọ́n, ìwọ sáré padà, ọ̀sá padà lásábúlé yín. Àwọn kan nífẹ̀ẹ́ ni, àwọn kan ní Mọ̀dákẹ́, àwọn kan níbì kan bí yòówù tó tẹ̀ lè ti wá. Sọ̀rọ̀sọ̀rọ̀ já rántí ẹni tó mọ̀ gbọ́. Ayé social media láti wà, ó yàtọ̀ sáyé ìgbà tẹ́ ń yí rédíò tẹ́ jókòó sí kọ̀rọ̀ kan tó jẹ́ ohun yín lásán ni wọ́n ń gbọ́. Ayé mọ̀ ẹ́. The same you, wọ yìí nìkan náà ló gbógun ti àwọn ọba.
Lift your voice and praise Him.
The same you, wọ yìí nìkan náà ló gbógun ti àwọn ọba, pàápàá débi pé ọba Aláàfin tìlú Ọ̀yọ́.
Kí ni bàbá yìí ó fẹ́ gbadé báyìí? Kò tí adé ò torí ẹ̀ tó fi rí i wípé díẹ̀ lókùn tí kì í bá ṣe pé àwọn alálẹ̀ wọn ò bá mọ́ bàbá yìí àdádé. Ó tún dórí oyè tán, ó tún kò tì í. Ṣe bọ́ pẹ́ lọ pé àwọn ọba àti bá àpìtàn àtàwọn èèyàn kọ̀ọ̀kan ṣe bí ẹnu tí gbìn ẹ fi gbolẹ̀ tó fi bó òòṣà lọ́jọ́ sí, òun ló lọ́ọ́ fi gbolẹ̀ báyìí báyìí. Síbẹ̀ náà lẹ́yìn bí wọ́n gbẹ̀bẹ̀ kan tán kán ṣe bọ́ tún padà wẹ́yìn wàá máa sọ nǹkan míì. Kí ló ń ṣe léyìí fún? Ìwọ ọmọ pàṣírí ẹ̀ ń bẹ́lẹ̀ ṣá. Tí wọ́n bá ṣí fáìlì ẹ, ò ní wọn ajá jẹ lórí social media. Gbogbo àwọn tó fẹ́ràn ẹ ló máa kó lẹ́yìn ẹ tí wọ́n gbé fáìlì ẹ dé. Ihun tó wá ṣe, tó bá máa jà fún Yorùbá Nation, jà fún. Bó bá sì mọ̀ pé ò ṣe àwọn propaganda tiẹ̀ náà ló máa gbé, máa gbé. Ẹni tó bá fẹ́ bú, bú lọ́tọ̀. Nígbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbégbèsè, nígbà tí wọ́n gbégbèsè, tí wọ́n kọ lẹ́tà lọ ìlú òyìnbó, bí UN, ó sọ̀rọ̀ ńgbà yẹn. Àṣé ìwọ gbọ́n ju gbogbo àwọn àgbààgbà àti wọ́n jókòó, àti pé ìwé mélòó ló kà, orílẹ̀-èdè mélòó ló lè sọ̀tàn ẹ̀ pé báyìí ni wọ́n ṣe gba ìjọba, báyìí ni wọ́n ṣe rìnrìn àjò wọn. Àwọn tó ń sọ̀rọ̀ lórí social media yìí, mélòó ló kàwé tó nínú wọn tó fi lanu gbàgà bí ilẹ̀kùn Faransé, tó bẹ̀rẹ̀ sí ní bú everybody, tó ń pè wọ́n lólè? Ó sì mọ ìtumọ̀ kan tó pè yẹn lólè nílẹ̀ Yorùbá, torí ó máa ń ṣe bíi ká pé gbogbo Yorùbá lọ mọ̀, gbogbo ìtàn lọ gbọ́. Má gbàgbé, àwọn kan mọ̀ tán tiẹ̀ dáadáa. Tí wọ́n bá ṣí fáìlì ẹ, ọ̀tọ́ sẹ́ni gbogbo èèyàn kó bú aláró o, ẹyẹ o, kò yí àtọ̀lé o, kò yí abímọ má tọ́ láti sọ̀rọ̀ sọmọ yẹ ẹlòmíì. Gbogbo nǹkan tó tòjọ yìí, tó fi sọ̀rọ̀ yìí, tó ń sọ wípé ẹ ṣé ọmọ Yorùbá bá ẹ ṣe ń bọ̀, ni mo fi sọ wípé ojú yín ọ̀kọ̀ọ̀kan ni ó máa hàn sí gbangba, ayé ó máa rí yín. Ẹ̀yin ọlọ̀tẹ̀, ẹ̀yin ọ̀dàlẹ̀ rèé. Níjọ́ kìíní àná bẹ́ẹ̀ ṣe ṣe rèé, lẹ́yìn tó ti gba owó tán tí wọ́n náà tọ́ ya kó ọ̀kọ́kọ́ ní wọ́n sọ̀rọ̀ lórí social media mọ́. Tinubu tí wọ́n ń bú, tí wọ́n ń yìn lónìí, tó fi ń defend yìí, ó ti bú rí láìmọye ọdún sẹ́yìn nínú àwo ewì kan tó ti sọ̀rọ̀ pé ó ń gbalẹ̀, ó ń jílẹ̀ àwọn èèyàn gbà. Ọ̀yá ńgbà tó fẹ́ campaign fún ọ̀fọ́ọ̀mù gúrùpù ẹgbowó àbọ̀dé bàbá dàbújá, ipò tẹ́ ẹrù wọn fún yín bàbá ẹ bọ̀dá ṣe bẹ́ẹ̀ padà ó jù mí lọ lọ́jọ́ orí o. Bẹ́ẹ̀ ni ìwọ náà mọ̀, bẹ́ẹ̀ ni o lè kórùn gbọ̀n ánú kó funfun bíi tẹ àgbọ̀nrín àbí ẹ kí náà ń pè àgbò. Bàbá fẹ́ fún mi nísìnyí òfìrí o, màá fún ẹ kújẹ padà. Mo dẹ̀ jẹ́ kó yé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Yorùbá, ẹni tí ó bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí Awíkonko sọ yìí, wọ́n ní àìlèjà ní jẹ́ wọn bí mi nílẹ̀ yìí, ìdílé bá bẹ nìkan kì í gbèjà ẹni. Kó sọ pé àwa tá à ń lọ bí o, tí mi lè sọ pé iye wa báyìí, ẹjọ́ tí mi lè sọ pé iye wa báyìí là ń sọ, àtọmọdé àtàgbà, bí o lè ní wá àníṣe àmọ́ tá à ń ṣe. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ lé mélòó ló kọ́ mọ́tò mélòó, ìyàwó ọmọ wo lọ́tọ̀ ń sùkúù, àṣírí ẹ rèé lọ́wọ́ òsàn, ọwọ́ òsùn lọ́wọ́, ọwọ́ òsùn la dé mú á tu, ó sì sáré kàbàkàbà tó o bá gbẹnu ẹ lọ́wọ́ níbi tó dé yẹn. Kí ló kàn ẹ́? Wàhálà táwọn èèyàn kan ń ṣe talẹ́ tàárọ̀ tọ̀sán tòru, tí wọn ò sùn tí wọn ò wo. So gbogbo àwọn àgbààgbà yìí ni wọ́n ń tàn wá ni. So wọ́n ń tàn wá ni, wọ́n ń tàn gbogbo ọmọ Yorùbá ni. Ẹnu tiẹ̀ ló sì gbà á torí pé ọwádìí tí kì bá ṣe pé ìran Yorùbá jẹ́ Ìran tó jẹ́ pé wọ́n ń fojú fo nǹkan, yẹ kí wọ́n wá gbé ẹ̀mí tó wà ní. Ìwọ rí open letter, ta ló kọ? Ta ló submit ẹ̀ fún? Ẹnu tiẹ̀ gba ọ̀rọ̀ láti béèrè lẹ́yìn tó gbowó lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tó fi ṣe lóló tó nígbà tí owó níyìn, táwọn èèyàn nífẹ̀ẹ́ ọmọ ìfẹ́ orílẹ̀-èdè wọn tí wọ́n ń kó owó fún yín. Èèló ni ọmọ Yorùbá sọ pé òun fún Sunday Adéyẹmọ tó kó sọ́wọ́? Èèló ni Kóìkí gbà tó lè ṣírò? Èèló lọ́bọ́ sápò Professor Adébánjí Akíntóyè? Ẹ̀yin yìí náà ni, torí owó lẹ fi sákò lẹ́yìn wọn tẹ̀sátọ̀ onítìrí lọ. Ṣùgbọ́n gbà orí kó yín lọ látẹ̀m̀tì 2022 kọ́ nìyẹn, tẹ escape, gbogbo yín sá padà lé. Ẹ jẹ́ ń wò bóyá a tún lè gbọ́ síwájú díẹ̀ sí, torí ọ̀rọ̀ ẹ̀ yìí ó.
Nǹkan máa tán rẹ̀ tàbí káwọn kan máa lò ó fún advertisement. Bó lẹ ṣe máa béèrè nation, bó lẹ ṣe máa sọ̀rọ̀ pa nation nígbà tẹ́yìn gangan ní nation?
Always hear about trading bots, but not sure how to use them correctly? Perhaps you lack an understanding of the basic
Bó lẹ ṣe máa sọ̀rọ̀ pa nation nígbà tẹ́yìn gangan ní nation? And Global North tán sòsì kiri bí ẹran aṣẹ́wó tán rò pé àwọn ṣe nǹkan gidi. Out this, any so-called passport is invalid and fraudulent. Exactly bó ṣe rí gẹ́lẹ́ nù. Any passport tẹ́nìkan bá gbé jáde fún yín tó sọ pé ti Yorùbá nation lélẹ́yìí àbí ti Yorùbá self determination kìíní kan, irọ́ ńlá ni wọ́n ń pa o. Ẹ má gọra yín débi tẹ́ máa tẹ́wọ́ gbà lọ́wọ́ wọn o. Ẹ má gọra. Fraudulent. Questions for Yorùbá self-determination leadership: Who authorized and funded this passport project?
Ẹ̀yin ọmọ Yorùbá àtẹ̀yin olólùfẹ́ wa, nítorí àsìkò, gbogbo yín lẹ ti gbọ́, òun lẹ ń wò yìí. A gbọ́dọ̀ fún un lésìn ni. Àwọn bàbá wa ti ní adákẹ́ká filẹ̀ wípé is a wounded lion. Kìnìún tá a ṣá lọ́gbẹ́, ẹ mọ̀ bí ó ṣe máa bú ramúramù, torí pé nínú ìrìn àjò yìí ó ti lé àwọn ọ̀pọ̀ kan kí wọ́n lè bá àtúbọ̀ máa lówó tí wọ́n ò fún wọn pé wọn kì í ṣe báyìí. Ó jẹ́ new reason tó fi back out. Ó sì wá rí i pé ibi tó ti ròyìn pé ó yẹ kó à bóyá òun lòun bá jẹ́ spokesman, lòun bá jẹ́ media kinní kan, òun bá jẹ́ kinní kan tí ó fi máa fọgbọ́n gbowó bí àwọn kan tí kì í nákàǹtì. Bí Kóìkì bá gbowó nísìn, á ṣàkáǹtì fún gbogbo ilé, iye owó báyìí wọlé, iye kan báyìí lára. Irú tiwọn ni pé kí wọ́n pa àpapín tí wọ́n ní rọ ẹ̀jẹ̀ àtò báyìí tó fi fárígá tó sáré tọ̀ lódìjì ìlú lọ. Ó ní àwa lọ́ndà nation. Nígbà tó mọ̀ bẹ́ẹ̀, kí ni wọ́n ń pariwo ẹ̀ pẹ̀lú wọn rí tẹ́lẹ̀? Ìwọ kìlọ̀ fún wọn kán má ṣe propaganda, òun ṣe gbá kán má ṣe propaganda, propaganda ní kíní kan kíní kan. Kíní ń lé wa? Ẹ gbọ́, ọmọ Yorùbá, kíní ń lé yín? Ẹ gbọ́, ẹ gbọ́, kí ló ń lé wa gan-an? Ẹ kọ sí comment section bẹ́ẹ̀ ṣe ń wọlé. Awíkonko ló ń béèrè. Ó ní màálù òjòkó wa mọ́, Fílàní òjòkó wa mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá rí fídíò yìí wò, mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ bá mi jù ú, ẹ jẹ́ kó wọ ìgboro ayé lọ gidi, ẹ jẹ́ ó dé ọ̀dọ̀ ẹ̀, ẹ jẹ́ kó rí i. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó rí i pé tó bá dijọ́ mi, èèyàn kì í sọ bẹ́ẹ̀ pé èèyàn máa ń ṣọ́ ẹnu ẹ̀, èèyàn máa ń ṣọ́ ìwà rẹ̀ kò ní. Kí gbogbo ènìyàn pátápátá tó ń sọ̀rọ̀ nípa òmìnira orílẹ̀-èdè Yorùbá, tó jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, 80% ọmọ Yorùbá ló ń retí òmìnira, kí wọ́n nìkan wá jáde àtàwọn ẹ̀yẹ wọ́n lọ bíi méjì àbí mẹ́ta kan pẹ̀lú wòlíì nǹkan tó pèrè ẹ̀ ní wòlíì náà onírọ́ kan báyìí tí gbogbo èèyàn sì ti mọ̀ yẹn tẹ́lẹ̀ pé followers lòún wá.
Òun wá followers àtàwọn tí ó parọ́ fún pé òun fẹ́ ṣiṣẹ́ wòlíì fún ló ń wá, ló fi ń sọ wóróworó tó ń sọ, láì mọ̀ pé irú àwọn ọmọ Yorùbá tí ó fẹ́ ṣiṣẹ́ fún náà ló ti bo ló ti sọ̀rọ̀ ọbú sí yìí. Awíkóńkó àkàndé ọ̀rọ̀ àbí kí náà pè ẹ́, mi ò tí ì wá sọ̀rọ̀ o. Ìkìlọ̀ lélẹ́yìí fún wọn lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá, ìyẹn Yorùbá Nation. Ẹ́n béèyàn ọ̀bá lè làjà kì í dákun. Bápá ọ̀bá ká ìlàjà, ẹnìkan kì í dákun. Bọ́ ọ̀bá lè bá wa pariwo òmìnira, dákẹ́ ẹnu ẹ, lọ darapọ̀ mọ́ṣèlú tó ń ṣe, kò máa ṣe lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Kò sẹ́ni ẹnìkan ọ̀bẹ nìkan jà bó ṣe ṣòṣèlú. Wọn ò sì fìgbà kan yọ ẹ́ sẹ́yìn pé ò kì í ṣọmọ ẹgbẹ́. Ewúrẹ́ òpó wọn ò bá àgùntàn ṣe, àgùntàn ló ní ìyá àtòun òbí dúdú. Ìwọ ló yàn pé tó ìgbà wọn sì já ẹkulẹ̀, ìwọ náà ló tún padà wàá bú Tinubu yìí. Àwo ẹ̀ sáwà ẹ fídíò ẹ̀ wà ń ta tí gbogbo èèyàn rí gbà tó ń sọ̀rọ̀ sí. Ó ti gbàgbé bó ṣe wọ plane tó ò tí ì wọ̀ nígbà tó ti dáyé lọ síbi inauguration ẹ kinní kan l'Àbújá. Alájẹsẹ́ nìyẹn, kò lè jọ mí lójú o. Ẹ ti ṣèyí tó jù bẹ́ẹ̀ lọ rí. Kẹ́ni tí ò jẹ́ nǹkan kan máa sọ pé òun jẹ́ nǹkan kan. Ẹni tí wọ́n fún ní owó kékeré pé kó fi manage ibì kan lásán tí ò rí manage láàrin oṣù 3, millions wọlé, ọ wọlẹ̀. Ọ wọlẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀ máa wá jáde kó máa sọ pé òun lòun lọ́pọlọ. Mo tún sọ, ẹgbẹ́ ẹ̀yin tẹ́ ẹ bá láǹfààní àti bá fídíò yìí pàdé, tó tún jẹ́ ọmọ Yorùbá tó ń sọ̀rọ̀ lórí social media, tẹ́ ẹ bá bá ayé Awíkonko wí, àjẹpé kankan náà nìyí. Bàbá dàálẹ̀ àtúká. Lóòótọ́, àwọn akán ti kọ́kọ́ rò pé wọ́n fẹ́ fi wá káàṣì crowd ni, wọ́n fẹ́ fi wá kókó crowd jọ ni. Àwa ìpè rọ́ tẹ bá ní wèrè ní wèrè yóò lọ aṣọ gbó, á gún alábẹ́rẹ́ kẹ́sẹ́ yìí, á sì dákẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ arábìnrin ìyá wa kan, ó ti kọ́kọ́ dá a lóhùn. Èmi ń bọ̀ o. I follow you 24/7. Mo fẹ́ kó reply mi, tèmi náà wá fún ẹ ní full episode. Eléyìí ò ń ṣe episode kankan, ìwọ́n ní lélẹ́yìí, torí ibi tó yẹ kí n lọ gan mi ò lọ. Mo rò wípé àkókò yìí kì í ṣe àkókò tó yẹ ká máa bára wa jà, ṣùgbọ́n ẹni bá ti gbé wá, á jù fún o. Mú Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́, ó forí wọn gbára wọn. Ó fi orí wọn ṣe kí ni o? Ó fi gbára wọn lọ́ba tán. Tani ó làjà báyìí? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá láǹfààní àti rí fídíò yìí, ẹ bá mi pín, ẹ jẹ́ ọ̀wọ̀ gbòòrò ayé lọ. Ẹ ṣé o, àá tún pàdé. Ó dàbọ̀.